Fún yín lénìí torí iṣẹ́ kẹ́yàn máa rí owó kó máa gbádùn kó má jìyà owó ọmọ mọ̀ ń pa ẹ̀ rẹpẹtẹ. Òun làwọn kan máa ń sọ pé mo ṣe oògùn owó, àṣírí wà lóríṣiríṣi. Nǹkan tó ṣẹlẹ̀ ń pé tí wọ́n bá bí ẹ lọ́jọ́ Monday, tó bá fẹ́ kó má máa dá lọ́wọ́ ẹ, kágbà ìná má ba ẹ, máa rẹ́ ẹ̀kánná ẹ lọ́jọ́ Monday. Tí wọ́n bá bí ẹ ní Tuesday, máa rẹ́ ẹ̀kánná ẹ ní Tuesday. Tí wọ́n bá bí ẹ ní Wednesday, máa rẹ́ ẹ̀kánná ẹ ní Wednesday. Tí wọ́n bá bí ẹ ní Thursday, máa rẹ́ ẹ̀kánná ẹ ní Thursday. Tí wọ́n bá bí ẹ ní Friday, máa rẹ́ ẹ̀kánná ẹ ní Friday. Tí wọ́n bá bí ẹ ní Saturday, máa rẹ́ ẹ̀kánná ẹ ní Saturday. Tí wọ́n bá bí ẹ ní Sunday, máa rẹ́ ẹ̀kánná ọwọ́ ẹ ní Sunday. Owó ò ní dá lọ́wọ́ ẹ̀, wọ́n máa ṣàánú ẹ̀ ní ayé á máa yọ́nú sí ẹni. So ẹni sùúrù. So ẹni tí ó bá jẹ́ pé kì í ṣe gbogbo ẹ̀ ló mọjọ́ bí ẹ̀, ẹni tí ò bá mọjọ́ bí ẹ̀ tàtà àwọn tó ń lo official age, ẹ̀dà kan dínkù lọ́jọ́ rí wọn tàbí kán bùkún wọn, máa rẹ́ ẹ̀kan wọn lọ́jọ́ Sátidé.
Orúkọ mi ni Wòlíì Israel Ọládélé Ògúndípẹ̀, Genesis Global. Alóore TV, ẹ máa wò ó.
A fẹ́ sọ nípa èékánná ọwọ́ ni o. Irun orí ni ó ń bàṣírí orí, èékánná ọwọ́ àbàṣírí ọwọ́, èékánná ẹsẹ̀ àbàṣírí ẹsẹ̀. Bàbá, tá a bá ń sọ nípa èékánná, iṣẹ́ ògan ni èékánná ń ṣe?
Iṣẹ́
Kí ni ká, bàbá, kí ni ká kíyèsí tí ká kàn ká gé ká dà sí tó bá wà aburú wo ló wà ń bẹ̀?
Ẹ kò èékánná, iṣẹ́ tó ń ṣe iṣẹ́ ìyanu ni. Èékánná, máa sọ fún yín lẹ́nìí, kì í jẹ́ kí owó dá lọ́wọ́ èèyàn.
Téèyàn bá ní.
Bẹ́ẹ̀ wàá sọ fún yín, òun la fẹ́ gbé program ẹ̀ fún yín lénìí torí iṣẹ́ kẹ́yàn máa rí owó kó máa gbádùn kó má jìyà owó ọmọ mọ̀ ń pa ẹ̀ rẹpẹtẹ. Òun làwọn kan máa sọ pé mo ṣe oògùn owó, àṣírí wà lóríṣiríṣi. Nǹkan tó ṣẹlẹ̀ ń pé tí wọ́n bá bí ẹ lọ́jọ́ Monday, tó bá fẹ́ kó má máa dá lọ́wọ́ ẹ, kágbà ìná má ba ẹ, máa rẹ́ ẹ̀kánná ẹ lọ́jọ́ Monday. Tí wọ́n bá bí ẹ ní Tuesday, máa rẹ́ ẹ̀kánná ẹ ní Tuesday. Tí wọ́n bá bí ẹ ní Wednesday, máa rẹ́ ẹ̀kánná ẹ ní Wednesday. Tí wọ́n bá bí ẹ ní Thursday, máa rẹ́ ẹ̀kánná ẹ ní Thursday. Tí wọ́n bá bí ẹ ní Friday, máa rẹ́ ẹ̀kánná ẹ ní Friday. Tí wọ́n bá bí ẹ ní Saturday, máa rẹ́ ẹ̀kánná ẹ ní Saturday. Tí wọ́n bá bí ẹ ní Sunday, máa rẹ́ ẹ̀kánná ọwọ́ ẹ ní Sunday. Owó ò ní dá lọ́wọ́ ẹ̀, wọ́n máa ṣàánú ẹ̀ ní ayé á máa yọ́nú sí ẹni.
Tí máa
So ẹni sùúrù. So ẹni tí ó bá jẹ́ pé kì í ṣe gbogbo ẹ̀ ló mọjọ́ bí ẹ̀, ẹni tí ò bá mọjọ́ bí ẹ̀ tàtà àwọn tó ń lo official age, ẹ̀dà kan dínkù lọ́jọ́ rí wọn tàbí kán bùkún wọn, máa rẹ́ ẹ̀kan wọn lọ́jọ́ Sátidé. So blessing ni ló wà fún. Èkejì tó tún wá wà, tí oyún bá ń bàjẹ́ nínú obìnrin, tóyún ń jábọ́, tó ń ṣe kinní kan, kó mú èékánná ọwọ́ yẹn kó rẹ, kó wá ìdí ẹyẹn ìdíyà Greek, gbé èékánná tó rẹ̀ kó lú lórí, kó gbé líle, kó kó sínú ẹ̀ báyìí, kó fi láìlọ́ọ̀n dé, kó gbé sínú omi, kó sè, kó bo, kó jẹ. Oyún yẹn ò ní bàjẹ́, kò ní jábọ́ mọ́.
Tẹ̀kánná tẹ̀kánná.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni agbèjẹ. So èékánná kì í bínú kó yọ lọ́wọ́ o.
Èékánná ò ní bínú títí.
Bẹ́ẹ̀ ni, kó yọ lọ́wọ́.
Kó yọrọ ẹ̀ fòdà kó lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni,
Àwọn tó máa ń fi ń jẹ èékánná, bóyá wọ́n jókòó sínú mọ́tò, à ń jẹ yẹn ń kọ́sà.
Ẹ kò dáa kẹ́ ẹ máa fi ń jẹ èékánná, wọ́n ń sọ orí dànù ni.
Tàbá rẹ̀ kánná tán, ẹ̀wọ̀n ní ká dà sí ṣáláńgá, ẹ̀wọ̀n ní ká dà sí gọ́tà, wọ́n ní ká gbẹ́lẹ̀ ó tó ká bò mọ́ bẹ́ẹ̀, ìwọ ló dáa jù, bó la ṣe lè pa á mọ́?
Ṣé èékánná? Ẹ kò síbi tẹ́ ẹ lè di èékánná sí, ẹ lè dá sí nìkan dustbin, kò ṣe anything. Wọn lè fi èékánná ṣe aburú fún ẹ. Nǹkan tó lè fi èékánná ṣe, ebi kì í pè èékánná dalẹ̀. Ẹ lọ bèrè, ojoojúmọ́ ló ń yọ. Tó bá ti biology, ẹ rí ó máa ń jẹun. Gbogbo ara wa ìwò ó náà circulate èékánná olóúnjẹ tó ń jẹ.
Bàbá, àwọn tẹ̀kánná máa ń dọ̀tí ńkọ́? Tẹ̀kánná, àwọn tẹ̀kánná.
Èékánná gbọ́dọ̀ máa neat, gbogbo fúdí neat neat ni.
Tó bá dọ̀tí, kí láburú tó wà mẹ́?
Ẹ kò dáa tó mọ̀ pé ọ̀bùn ò dáa, Ọlọ́run mímọ́ lọ́lọ́run.
Tó bá dọ̀tí, kí láburú tó wà
Ẹ mọ̀ pé mímọ́ ni, mímọ́ lọ́lọ́run, gbogbo nǹkan gbọ́dọ̀ máa mọ́.
A máa rí báwo ó dà.